Ìbáṣepọ̀ láàrin òfin àti ìṣàkóso ni wọ́n ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun kan pàtàkì láti mú ìgbélárugẹ bá ìṣàkóso dáadáa, láti dáàbò bo àwọn aráàlú, ẹ̀tọ́ wọn àti láti yàgò kúrò lọ́nà nínú àwọn ìwà ìbàjẹ́. Eléyìí ni ó jẹyọ lára àwọn ohun tí àwọn agbẹjọ́rò, onímọ̀ òfin àti àwọn tí wọ́n péjú pésẹ̀ níbi ètò yìí jíròrò níbi ọ̀sẹ̀ àwọn agbẹjọ́rò ti ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n irú ẹ̀ tí àwọn ẹgbẹ́ agbẹjọ́rò ẹ̀ka ti Ìjẹ̀bú Òde gbé kalẹ̀. Akọ̀ròyìn wa Anthony Gandonu ńlọníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Àpéjọpọ̀ àwọn agbẹjọ́rò àti àwọn amòfin láàrin Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn àti agbègbè rẹ̀ ń ní lára àlàkalẹ̀ ọ̀sẹ̀ àwọn agbẹjọ́rò ti ẹ̀ka ti Ìjẹ̀bú Òde ti ọdún 2025. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí àkòrí ọ̀sẹ̀ àwọn agbẹjọ́rò tọdún yìí, ìyẹn òfin àti àkóso rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ tó wà láàrin wọn. Olùyànnàná ọ̀rọ̀ tí í ṣẹni tí yóò sọ̀rọ̀ níbẹ̀ lọ́jọ́ ọ̀hún tí í ṣe Ààrẹ Olúmíwà Akínbọ́rọ̀ SAN lẹ́ni tí wọ́n ṣojú fún àti àwọn alátúpalẹ̀ tí í ṣe lára àwọn agbẹjọ́rò níbi àkójọpọ̀ ọ̀hún ni wọ́n ti sọ. Lásìkò ìpàdé náà ni wọ́n ti tẹnu mọ́ ewu tó wà nínú mímáa yan òfin, ìyẹn ojúsàájú nínú iṣẹ́ òfin òun ìṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tí wọ́n sì pèpè fún ìlànà òfin tòótọ́ kí ìṣàkóso rere lè bá ti ipasẹ̀ rẹ̀ jáde. Nígbà tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn onímọ̀ ẹ̀rọ Naimat Salako Oyèdélé, ń bá àpéjọpọ̀ náà sọ̀rọ̀, ó ṣe àpèjúwe ipa pàtàkì tí iṣẹ́ ìdájọ́ ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tó sì fi kún wípé àwọn agbẹjọ́rò orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ní káàárẹ̀ ọkàn kí wọ́n sì sa gbogbo ipá wọn òun ìmọ̀ wọn láti rí i dájú wípé ṣíṣe àtúnṣe òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe ẹnu rẹ̀ nípasẹ̀ ìṣàkóso dáadáa. Alága fún àwọn ẹgbẹ́ agbẹjọ́rò ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, ìyẹn ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf, nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ wípé ọ̀sẹ̀ fún àwọn agbẹjọ́rò yìí wà lára àlàkalẹ̀ tí ẹ̀ka àwọn agbẹjọ́rò ti ìlú Ìjẹ̀bú Òde gbé kalẹ̀ láti la àwùjọ lọ́yẹ̀ lórí ìbáraẹniṣepọ̀ láàrin òfin àti ìjọba. Níbẹ̀ ni ó ti ń sọ ipa takuntakun ohun ìgbésẹ̀ àwọn agbẹjọ́rò ilẹ̀ Nàìjíríà láti lè jẹ́ alẹ́nulọ́rọ̀ láwùjọ, pàápàá jùlọ fún ìsọdọ̀tun orílẹ̀-èdè Nàìjíríà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.